Ìjà burúkú ó ti ń bọ̀ láàrin Gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ọba ìpínlẹ̀ náà, pẹ̀lú bí Gómìnà Mákindé ṣe gbé òfin jáde láti máa fún àwọn baálẹ̀ àti ìjòyè ní adé, ìyẹn láti máa sọ wọ́n di ọba láìlọ́wọ́ àwọn ọba ìlú tàbí àwọn ọba agbègbè táwọn baálẹ̀ náà bá wà nínú. Kódà tí ìgbésẹ̀ tó ti ń lọ láti sọ àwọn ìjòyè Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Moshood Lékan Balógun, di ojúlówó ọba tó ń dé adé. Ẹ ó rántí pé ní ilẹ̀ Yorùbá, bí baálẹ̀ kan bá fẹ́ gba ìgbéga kúrò ní ipò rẹ̀ lọ sí ipò ọba, ó gbọ́dọ̀ lọ́wọ́ àti òǹtẹ̀ ọba agbègbè rẹ̀ nínú. Ṣùgbọ́n tó jẹ́ pé òfin Mákindé yìí yóò gba irú agbára bẹ́ẹ̀ kúrò lọ́wọ́ àwọn ọba, tí yóò sì gbé agbára lé gómìnà nìkan lọ́wọ́, èyí tó túmọ̀ sí pé gómìnà kan lè jí lọ́jọ́ kan kó sì sọ ẹni tó bá wù ú dọba. Yàtọ̀ sí èyí, òfin tuntun tí Mákindé fẹ́ ṣe yìí yóò tún dín agbára àwọn afọbajẹ ìlú kù tí wọn kò sì ní fẹ́ wúlò dáadáa mọ́ níwọ̀n ìgbà tí gómìnà bá ti lágbára láti dá ọba ìlú yàn fúnra ẹ̀. Ní báyìí, àbá òfin náà ti débi tó lápẹẹrẹ nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ti fẹ́ fòǹtẹ̀lù fún Mákindé. Èyí tó wá jẹ́ kàyéfì ní bí wọ́n ṣe ní Mákindé ti parí ètò láti sọ àwọn ìjòyè Olúbàdàn àtàwọn baálẹ̀ ìlú Ìbàdàn kan dọba, ìyẹn irú èyí tíjọba olóògbé Isiaka Abíọ́lá Ajímọ̀bí fẹ́ ṣe lọ́jọ́sí tó dariwo. Láti mọ èròǹgbà àwọn ọba lórí ìgbésẹ̀ òfin tuntun tó fẹ́ gbé jáde lọ́sẹ̀ tó kọjá ní Mákindé ló pe ìpàdé àpérò àwọn ọba àtàwọn tí ọ̀rọ̀ kàn láti sọ èrò ọkàn wọn, ṣùgbọ́n tí púpọ̀ nínú wọn tako ìgbésẹ̀ náà. Àwọn ọba tí wọ́n ní kí Mákindé ṣọ́ra lórí òfin tó fẹ́ gbé jáde ní Olúgbọ́n tìlú Orílẹ̀ Ìgbọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Francis Alao, Aládò ìlú Aládò Àwáyè tìlú Adó Àwáyè, Ọba Olúgbilẹ̀ Adémọ́lá Òǹpẹ̀tù Ìjẹ̀rù lÓgbómọ̀ṣọ́, Ọba Sunday Ọládìran Oyèdìran, Báṣọ̀run ìlú Ọ̀yọ́ tó ń delé fún Aláàfin Ọ̀yọ́ báyìí, Olóyè Yusuf Ayọ̀ọ́lá Ìkọ́làbà ti ìlú Ìsẹ́yìn tó ń ṣojú fún ìlú Ìsẹ́yìn nítorí pé Asẹ́yìn ti wàjà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó jẹ́ pé Ọ̀tún Balógun ilẹ̀ Ìbàdàn tó ṣojú fún Olúbàdàn níbi ìpàdé náà, ìyẹn Olóyè Tajudeen Ajíbọ́lá, tí ó ní kábíyèsí, ìyẹn Olúbàdàn, ti fòǹtẹ̀lù òfin tí Mákindé fẹ́ ṣe ọ̀hún. Olóyè Tajudeen ní kábíyèsí rán òun láti sọ pé òun faramọ́ káwọn ìjòyè òun àtàwọn baálẹ̀ káàkiri ìlú Ìbàdàn di ọba, tó sì nírú ohun tí Mákindé fẹ́ ṣe yìí ìní Ajímọ̀bí fẹ́ ṣe lọ́jọ́sí, ṣùgbọ́n tó jẹ́ pé Ajímọ̀bí kò kàn fọ̀nà òfin tọ̀ bíi ti Mákindé ni. Nínú ọ̀rọ̀ rẹ̀, kọmíṣánná fún ọ̀rọ̀ oyè jíjẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bi ìpàdé àpérò náà, Ọ̀nàrẹ́bù Ọlásùnkànmí Ọlálẹ́yẹ, ó ló ṣe pàtàkì láti gbọ́ èrò ọkàn àwọn kábíyèsí lórí òfin tí àwọn fẹ́ gbé jáde, tó sì ní gbogbo èrò àti ọ̀rọ̀ wọn làwọn yóò gbé yẹ̀wò káwọn tó gbé ìgbésẹ̀ lórí òfin ọ̀hún. Ṣùgbọ́n o, níṣe ni ọ̀rọ̀ ti di àríyànjiyàn láàrin àwọn aráàlú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́, báwọn kan ṣe ń sọ wípé àwọn olóṣèlú wọ́n tó bẹ̀rù, wọn ṣọ́ra fún wọn ní kí ló dé tí Mákindé kò gbé irú òfin báyìí jáde kó tó wọlé sáà kejì. Wọ́n ní ṣe ló ń ṣe bí ọ̀dẹ̀ tó ń bẹ̀bẹ̀ kiri kó tó gba ìkúdà sáà kejì, ṣùgbọ́n nígbà tó ti rí ìdíjókòó tán, agbára ti ń gùn, òun náà ti fẹ́ máa kọjá ìyá rẹ̀. Ṣùgbọ́n táwọn kan sọ pé ìgbésẹ̀ tó dá Mákindé fẹ́ gbé, wọ́n ní kí ló burú nínú kí àwọn ìjòyè Olúbàdàn kí wọ́n dé adé àtàwọn baálẹ̀ tó wà ń Bàdàn kán dádé. Wọ́n ní ìdàgbàsókè yóò tó bàlú ni, àti pé ìlú Ìbàdàn, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn náà tóbi kọjá kán ní ọba ládé lábẹ́, nítorí pé àwọn ọba àti ìlú tí ò tó Ìbàdàn, ọba rẹpẹtẹ ló pọ̀ ní abẹ́ wọn. Yàtọ̀ sí èyí, wọ́n ní bí Mákindé bá tún sọ àwọn baálẹ̀ lómìn náà di ọba, kò léèwọ̀. Wọ́n ní ìdàgbàsókè yóò túbọ̀ máa bá ìlú sí ni. Ṣùgbọ́n àwọn míín sọ pé ọ̀rọ̀ yìí yóò sì padà lẹ́yìn, yóò sì padà di wàhálà, nítorí pé agbára àwọn ọba àti agbára àwọn afọbajẹ ìní Mákindé fẹ́ dọ́gbọ́n gbà fún gómìnà yẹn.